Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí gbogbo àwa ẹ̀yà tí à ń gbélu Nàìjíríà lápapọ̀, mo kí àwa ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i, mo kí káàkiri àgbáńlá ayé. Òkènẹyẹ Ayọ̀bámi Olúwaṣeun Àdìsá Olóhùn Iyọ̀ lórúkọ tèmi jẹ́, Simply Eyu Washington Jagunlabi àtìdíbòbìnrin jà, the one and only bọ́ba gbádùn ọmọ Yorùbá worldwide pátápátá ni mo ti ń kí yín káàbọ̀ sí orí ìkànnì yìí àti sí orí ètò yìí lénìí. Òòṣà ti sọ̀rọ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ó ti sọ̀rọ̀ láti ilẹ̀ olómìnira tí a mọ̀ sí Benin Republic wípé ojú àgbàre ó sàn ju ẹ̀yìn àgbàre lọ. Nínú ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho sọ tí ó tẹ̀ sínú fọ́nrán tí a gbọ́ láìpẹ́ yìí, tí ẹ̀yin náà ó máa tẹ́tí gbọ́, ẹ gbọ́ bí olóyè Sunday Ìgbòho ṣe sọ̀rọ̀.
Ọkùnrin ni mí tí o bá sọkùnrin lé mọ́ bàbá ibi tó ká mi mọ́ ni o. Ọkùnrin ni mí tí o bá sọkùnrin kankan lé mọ́, ọkùnrin 1 million ni mí. Mo fọlọ́n tó lẹ́bi mi búra. Tí o bá sọkùnrin lé mọ́, ọkùnrin ni mí o. Tí ì ṣe ọkùnrin tí mo ń bẹ̀rù kankan, mo máa ń ṣe bí dìdìrín fún yàn. Gbogbo tí bá change ọ̀rọ̀ mọ́ anybody lọ́wọ́, kọ́tẹ́ tó dó dè mí. Níjọ́ tí mo change mọ́ ọlọ́run bí pé ayélujára kẹ pa mí lè tàbí kẹ change inú sẹ́ẹ̀lì kẹ́sì kan nínú kẹ́ yín gbogbo ọgbọ́n yín kẹ pa mí síbi tàbí kẹ gbé mi kó mi tẹ dèmí mọ́ kẹ gbé mi síbò mi, ẹ gbọ́dọ̀ sì kan lẹ́nìí. Wọ́n change ẹ torí wọn tí mo mí ni wọn fún mo mí náà fi bá wọn sí ẹ. Bàbá mi ilé ní mi ẹ mọ̀ mi ọmọ tí mo lè ṣe náà tí mo ń ṣe bí ọ̀dẹ̀ fún yàn tí mo ń sunkún pé ẹjọ́ tí bá padà change ẹ, agbára wọn ò lè ká mi mọ́. Wọ́n gbé yẹn sẹ́wọ̀n yìí kò ní túmọ̀ sí mi. Gbogbo yẹn fíìmù ni ìrìn tí Sunday ó rìn láyé tí ó fi jáde láyé, ó ti wà lára rẹ̀ pẹ̀lú òun àtọ́lọ́. Bàbá yìí ti bá rántí ọ̀rọ̀ bàbá mi débi olùwà, ara mi á balẹ̀ ni. Níjọ́ tí bàbá ń bá mi sílé tí gbogbo wọn ṣe gàràgàrà, àwọn senators jókòó, gbogbo wọn jókòó, àwọn governors gbogbo wọn kún bẹ́ẹ̀, Senator Omisore, Governor Ìlọlá, gbogbo wọn wà bẹ́ẹ̀ mímí kù. Bàbá ní gbogbo yín sì ẹ tẹ̀lé Sunday wá torí ta lè fi wá gbogbo ẹ̀ governor wọn nítorí Sunday Igboho ọlọ́tàn ó nítorí pé ẹ̀ ń rí lò agbára tí wọ́n ń lò ń bọ̀ lọ́wọ́ kálukú wojú ara wọn. Ó ní ara rẹ̀ lọ́lọ́run fi sí. Sunday máa ń ṣe bí ọmọ kékeré, ó lè dọ̀bálẹ̀ farúgbó, ó lè dọ̀bálẹ̀ fún sọ́rí, ó lè dọ̀bálẹ̀ fọmọ tó ń ṣe gbọ́n bí tọ́lọ́run fi kẹ́ ẹ sí lára ẹ̀ lè rí ìyá tó bí lójú yìí sájẹ ni wọ́n mi lóun ẹ̀ sàjẹ́ kì í ṣe tágbó báyà rẹ̀ gbàjẹ́. Bàbá ó ti gbà fọlọ́run bí tí mo wà yìí, mi bẹ̀rù kankan mọ́ lẹ́yìn Ọlọ́run tó ní mi. Gbogbo yòókù yẹn, gbogbo tó bá rí kí wọ́n dá lára bí wọ́n gbé mi déwájú jọ́ọ̀jì yẹn ń sọ fún pé mi bẹ̀rù ẹ, mo bẹ̀rù Ọlọ́run tó ní mi ni. Gbogbo àrà tó bá fẹ́ fi mí dá kẹ́ fi mí dá. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà kọ́ mo gbé mi lọ Nàìjíríà ti ń gbé mi lọ àfi tí ọba sọ́lọ́ ń bẹ. Tọ́lọ́run bá ti ń bẹ Nàìjíríà kọ́ gbé mi lọ bẹ, kò sí nǹkan kan tó fi sẹ́wọ́n ṣe. Ebi Kánú ń bẹ mẹ́, ebi ìjà tí mò ń jà ní Kánú ń jà. Gbogbo wọn yẹn àfi halẹ̀, àfi ń dẹ́rù bara wa ni. Bó bá fẹ́ gbé mi lọ Nàìjíríà, tí ọba sọ́lọ́ Nàìjíríà ló tó ẹ kọ́ lọ́n bẹ Nàìjíríà kọ́ mo gbé mi sọ bẹ́ẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Mo wà ń bí láti bí oṣù méjì, ó ti ń lọ oṣù 2 ní ìsìn. Ẹ yọjú sí mi ń bí ẹni tí mò ń ṣe lọ́ọ̀yà client rẹ̀ o. Èmi mo láwọn àgbààgbà lọ́ọ̀yà Nàìjíríà tí mò ń control, tí wọ́n máa ń bá mẹ́nu lé mi tí ń ra wọn tẹ́. Mo fọlọ́ ń búra. Ebi ẹ wo iye lọ́ọ̀yà tí ń lọ sí case mi nìbàdàn, 42, àwọn àgbàlagbà lọ́ọ̀yà, àwọn àgbàlagbà ìyẹn fún wọn kọ́bọ̀ fún tí fún tí lè kaba yìí ti ń dán. Mo dẹ̀ ń win ní mo ń win ní federal government ṣẹ́jú ṣẹ́jú rẹ̀ pẹ́ bọ́lọ́ ní ṣiṣẹ́ rẹ̀. Gbogbo ẹ̀yìn àyè tẹ́ jẹ́ bàbá mi tẹ́ jẹ́ ẹ̀dákẹ́ àdúrà, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà yẹn.
Nínú ọ̀rọ̀ ẹ̀, ó sọ fún wa, ó ní òun ò bẹ̀rù ẹnì kankan ju ọba tó ní òun lọ, nítorí wípé wọ́n ti gbé olóyè Sunday Igboho, ó ti tó ijọ́ mẹ́ta kan, ó ti tó bíi oṣù 2 sásìkò yìí tí ó ti wà ní ilẹ̀ Benin, ilẹ̀ olómìnira Benin, tí ó wà níkápá àwọn agbófinró níbẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní iṣẹ́ mọ̀ pé yíyọ lẹkùn yọ, yíyọ lẹkùn yọ, yíyọ ẹkùn kì í sì ṣe bíi tòjò. Ó ṣàlàyé, ó nígbà tí wọ́n di òun ní pápá sínú túbú síbì kan tí ò tẹ́ òun lọ́rùn, tó fẹ́ máa bá ìnira wá, òun pajúdà sí wọn, òun sì sọ fún wọn pé bẹ́ẹ̀ bá pa òun lẹ́ẹ̀ pa òun, ṣùgbọ́n níbí yìí òun ó hàn yín léèmọ̀. Ó ní wọ́n tún wá dàbí ọgbọ́n, wọ́n tún wá fẹ́ láàyè láàyè tó jẹ́ ṣe pé ó mú tura bá. Ṣùgbọ́n tí olóyè Sunday Igboho sọ lásìkò yìí tí mo fẹ́ kó di mímọ̀ fún gbogbo àwa tí a bá gbọ́ fọ́nrán yìí, tó bá jẹ́ pé a bá létí inú, tá a bá fetí inú gbọ́, wọ́n sọ wípé ó tó gẹ́ èyí tóun ti ṣe ní orílẹ̀-èdè Benin Ó ti tó gẹ́ báyìí, nítorí wípé nínú ọ̀rọ̀ yẹn, ẹni tí ó jẹ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún ní ilẹ̀ Bẹ̀nẹ̀ kò yọjú sí i mọ́, kódà kò rí ẹnì kankan lásìkò yìí àfọlọ́run ọba ẹ̀dẹ́dá ẹ̀. Olóyè Sunday Igboho sì lẹ́tọ̀ọ́ láti sọ wípé kí wọ́n máa gbé òun bọ̀. Ó ní òkè òkú lòkúrè, bàbá ọmọ ló lọ́mọ, ẹ máa gbé mi padà bọ̀ sí Nàìjíríà, ní tó bá ṣẹlẹ̀ nílùú Nàìjíríà kájọ wá fojú rí. Eléyìí ni ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ. Ṣùgbọ́n tí a bá gbàgbé, tí a bá gbọ́rọ̀ yìí dáadáa, ó sọ̀rọ̀ kan wípé ní ọjọ́ ìṣílé òun, ọ̀pọ̀lọpọ̀ àwọn jàǹkànjàǹkàn àwọn èèyàn ni wọ́n péjú. Ó dá orúkọ wọn nínú fọ́nrán yẹn, gbogbo àná ni à ń fetí gbọ́. Ó ní àwọn ẹni yìí, bí wọ́n ṣe wá èyí tí wọ́n pọ̀ tá a náà rí pé lérò ni láwọn tó jẹ́ sẹ́nétọ̀. Ó ní ẹni tó ṣe wáàsí ń bẹ̀, bàbá Muideen Bello, ó ń sọ fún wọn wípé gbogbo yín ẹ pèsè lénìí, nítorí pé ẹ̀ ń rí olóyè Sunday Igboho, ẹ̀ ń rí i lò ẹ̀, nítorí pé ó wúlò fọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ jẹ́ n wá bi yín, ǹjẹ́ nígbà tí olóyè Sunday Igboho tó wà ní ilẹ̀ olómìnira Benin, gbogbo àwọn ẹni tí ó dárúkọ yìí, ipa wo ni wọ́n kó? Gbogbo àwọn gómìnà, àwọn governors, àwọn senators tí wọ́n ní wọ́n péjú síbẹ̀, ipa wo ni wọ́n kó lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho? Máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, abánidá kì í bá níran, kí lè kó máa jẹ́ ẹ̀kọ́, nítorí wípé ọ̀rẹ́ ò sí mọ́, kárẹ́ni bá rìn òun náà ló kù. Olóyè Sunday Igboho ti faraya wà yìí o. Ó ní ẹ máa gbé mi lọ sílùú Nàìjíríà, àti adájọ́ àbí gbogbo àwọn aláṣẹ, kò sí ohun tí wọ́n lè fi òun ṣe àfi tí Ọlọ́run ọba adẹ́dàá tó bá ti kọ kalẹ̀ pé yóò ṣẹlẹ̀ nínú ìrìnàjò òun. Ó ti gbà fọlọ́run, ó sì gbà wípé dandan dandan kí wọ́n máa gbé òun bọ̀ wá sí Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí èrò ti tèmi, ó láwọn kinní kan tí mo rò, nítorí wípé àsìkò òṣèlú òun ló dé bọ̀ yìí. Ẹ̀yin tí ẹ bá ń gbẹ́tò yìí, ẹ dákun, ẹ máa bá wa subscribe sórí ìkànnì yìí, kí ẹ dẹ̀ máa like, kí ẹ dẹ̀ máa share ẹ̀, kí ẹ̀yin gan kí ẹ tẹ comment titi yín, kí ẹ tẹ̀ sórí fọ́nrán yìí, kí a jọ rí wọn fi jomi tó rọrọ̀, ká sì wá ọgbọ́n kún ọgbọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àsìkò òṣèlú ló ń bọ̀ yìí, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Gbogbo ikú tó bá ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Àti ríkú gbogbo àwọn alágbára tí wọ́n jẹ́ jàǹkànjàǹkàn nínú olóṣèlú. Àti ríkú àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ó jẹ́ ṣe pé wọ́n lérè oore fún orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ní fúnlẹ̀ Yorùbá. A rí bí gbogbo ẹ̀ bó ṣe ṣe rí. Lọ́dọ̀ tèmi, bẹ́mi ṣe ń rò, ọwọ́ olóṣèlú ló wà wípé àsìkò ìdìbò yìí o, ṣé mọ̀ pé olóyè Sunday Igboho ó ti sọ pé wọn ò ní dìbò 2023 yìí, pé Yorùbá ò ní papọ̀ mọ́ Nàìjíríà. Kó má lọ jẹ́ ohun tèmi rò. Àwọn ọgbọ́n kan ń bẹ tó jẹ́ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí olóṣèlú máa ń lò. Ẹ gbé e pamọ́ síbẹ̀ ni, ẹ gbé e pamọ́ síbẹ̀, a máa fà á. Tá a bá ti ń fà á bí, tá a bá ń fà á bí, tí ò fi ní rójú tí gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe tí ó fi ṣe, tí ó fi gba ṣíṣe ẹ̀, tí wọ́n fi ẹni sínú ìgbèkùn. Èmi rò bẹ́ẹ̀ ni o. Ó ṣeé ṣe kérò yìí kó má jọ titi yín àbí tí ẹ bá rò lórí èrò yìí. Tí a bá sì tún wò dáadáa, olóyè Sunday Igboho tó ń fara kí yìí pé kán máa gbóhùn bọ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà, a ti rí gbígbẹ́jọ́ ẹ̀ bó ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho, wọ́n ti fi púpọ̀ nínú wọn sílẹ̀. Ó kù àwọn bíi mélòó kan, bóyá bíi méjì kan lọ́wọ́ àwọn ọlọ́pàá àbí ní ọwọ́ ìjọba, ká wí bẹ́ẹ̀. Lásìkò yìí, olóyè Sunday Igboho ó ti ní kí wọ́n máa gbé òun bọ̀ ní ìlú Nàìjíríà. Ní tí ó bá gbà, òun náà ni àjọ fún un. Ṣe rí i pé ní àsìkò kan tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ ààrẹ Fún orílẹ̀-èdè Nàìjíríà yìí, tí ó lọ ṣe àbẹ̀wò sí ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè Benin nígbà yẹn, tó fi bẹ́ẹ̀ tí ó yà, tí wọ́n ní ó lọ kí olóyè Sunday Ìgbòho. Mo fẹ́ kẹ́ wá rántí o wípé nínú gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n ń sọ nípa Yorùbá Nation, nípa pé kí Yorùbá kí á kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà, kí á dá wà, mo fẹ́ kẹ́ rántí pé bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ kò fọwọ́ sí bó ṣe ń wù kó mọ̀. Tí ẹ bá ń ka àwọn ọ̀rọ̀ wọn ní ojú ìwé ìròyìn àti níbi gbogbo tí wọ́n ti ń sọ̀rọ̀, kódà wọ́n á sọ ńgbà míì pé àwọn tí kò mọ̀ràn, àwọn aláìmọ̀kan nípa orílẹ̀-èdè Nàìjíríà àbí tó kó wa pọ̀ ni wọ́n sọ̀rọ̀ wípé ká pín. Ẹ ṣèyí nì ní kejì, kẹ́ ẹ tún fèrò sí lápá kan. Èmi ò wá sọ pé kẹ́ má lọ rò pé bóyá mo rò pé ẹ rárá o. Bẹ́ẹ̀ bá ṣe wá rò ó lásìkò yìí, òun náà ní kẹ́ jẹ́ ká kí á fiyèsí, káwa náà kí á tẹ àtẹ̀jíṣẹ́, ká tẹ̀ ránṣẹ́ sórí ètò yìí, ká dẹ̀ like ẹ̀, ká share ẹ̀. Eléyìí jẹ́ èrò tèmi àti ohun tí olóyè Sunday Igboho sọ wípé ẹ máa gbé mi nìṣó ní ìlú Nàìjíríà kí n kún lọ gba ìdájọ́ mi níbẹ̀. Eléyìí ó dáa ju kí ẹ kàn gbé mi pamọ́ sí ibi tó jẹ́ ṣe wípé àwọn agbẹjọ́rò gan wọn ò yọjú mọ́, kó má bàa dàbí ẹni pé ọ̀rọ̀ yìí ó ti lẹ́sẹ̀ kan lé ẹsẹ̀ kan ìta, ó ti ní nínú. Eléyìí ni mo fẹ́ ká jọ fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lé lórí, kí a sì mú détí gbọ́ ara wa, kí a tún fúnra wa ní information nípa olóyè Sunday Igboho pẹ̀lú àyè tó wà ní ilẹ̀ Benin, ilẹ̀ olómìnira lọ́hùn-ún. Títí ijọ́ míì náà tí a tún fi máa pàdé, èmi Olúwaṣeun Ayọ̀bámi Òkènẹ́yẹ Àdìsá Olóhùnyọ̀ ìlú Washington, mo sọ fún yín pé ìrọ̀rùn ni yóò máa jẹ́ ti gbogbo wa. Àmín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.